Ṣé o mọ̀ pé táwọn èèyàn bá gbọ́ nǹkan tó dáa nípa rẹ̀, wọn ò ní sọ nǹkan kan, wọn ò ní mí pínkín, ṣe náà máa fẹnu mẹ́nu báyìí, tó máa fètè métè. Ṣùgbọ́n jẹ́ kán gbọ́ nǹkan tí ò dáa nípa ẹ̀, wọ́n á bá ẹ loud ẹ̀, wọ́n á bá ẹ fọ́nká, wọ́n á rò fáráké, wọ́n á rò fájerò, wọ́n á rò fáwárọ̀gùn àga. Ibi tó wá burú sí ni pé tí wọn bá tiẹ̀ wá gbọ́ nǹkan kan nípa rẹ̀, wọn ò gbọ́ èyí tó dáa, wọn ò gbọ́ èyí tí ò dáa. Wọ́n á make sure pé àwọn ṣáà sọ nǹkan kan, èyí tí wọ́n rí, èyí tí wọn ò rí, èyí tó jẹ́ òótọ́, èyí tí ò jẹ́ òótọ́. Wọ́n á ṣáà wá nǹkan kan wí nípa rẹ̀ ṣáà ni. Wo, you are a champion ní jàre. Ìwọ ṣáà má wò wọ́n o, má ràn wọ́n, má wo gbogbo nǹkan tó ń ṣe, just be focused on your own goal. Ṣáà tẹjúmọ́ ìran àti àlá rẹ. Nǹkan tó pinnu lọ́kàn láti jẹ́, òun ni kí ìwọ máa máa wò ní títí.